Hello, ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí o. Èmi ọmọ yín náà mà tún ni mo tún délé àṣálẹ́ yìí o. Bó sì jẹ́ àárọ̀ lẹ́ bá wà, bó bá sì jẹ́ alẹ́ náà ni. Eléyìí tún lẹ́tìkẹ́ o. Ibo ni ká tuntun ti mú yìí? Ọdún tuntun, new year, new system. Ẹ àdẹ̀ tún lè pè ní new system o, because atrocity yẹn, ìlú yẹn ló wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín o. Ṣe rí eléyìí? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, insurance cover yín, ààbò Ọlọ́run cover wa. Àwọn tó wà lẹ́nu, ààbò Ọlọ́run wà lórí wọn o. Ẹ má ṣì mí gbọ́ ọ bí bá ṣe put ẹ̀. Tí ó bá kù díẹ̀ káàtó, ẹ foríjì mi because I'm just tired. Gbogbo ẹ̀ kàn sú mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ gbọ́, ó tójú sú mi. Gbogbo tó ń ṣẹlẹ̀ ní location 9, ó pakasọ, ó súyàn. Ṣẹ́rí eléyìí tí mo tún gbédè yìí, ó lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ bá mi send ẹ̀ sí gbogbo àwọn ẹbí yín nílé. Ẹ gbọ́, ẹ ní ṣòfò, ẹ ní wúwo bànújẹ́. Ìjọ wo la fẹ́ bọ́ ní location 9 pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ láabi láabi? Ìjọ wo la fẹ́ bọ́ ní location 9 pẹ̀lú àwọn nǹkan burúkú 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 tó ń ṣẹlẹ̀? Bó ṣe ń gé etí, ló ń gé imú, ló ń fa ọyàn, ló ń fàdí, ló ń fókó, ló ń fojú ara obìnrin. Tí wọ́n bá tún wá ṣèyẹn, tẹ bá lo pampers fọ́mọ, tẹ bá jù sílẹ̀, wọ́n á hé ní Nàìjíríà, wọ́n á hé ní Nàìjíríà. Kí ló ń lọ fi ṣe oògùn owó? Bóbìnrin bá ṣe nǹkan oṣù, tó bá ju pad àbí toilet roll ọwọ́ rẹ̀ nǹkan tó bá lò, tó bá jù tí ò wo ibi tó máa jù sí dáadáa, wọ́n á hé, wọ́n lọ fi ṣògùn owó. Bó bá gé èékánná, ẹjọ́ torí Ọlọ́run, irú ayé wo la wá ní Nàìjíríà yìí? Kí ló dé gan-an? This thing is getting too much. Kí ló dé fà? Ìyà ni. Tó bá sọ pé orílẹ̀-èdè tó burú jù ní gbogbo ìlú tí Ọlọ́run dá, tí àwọn ẹni bí gbé inú ẹ̀, tí wọ́n dẹ̀ fìyà jẹ àwọn èèyàn, tí wọ́n dẹ̀ sọ àwọn èèyàn di ẹni bí sínú ayé, location 9 ni. Tó bá gé èékánná, bí ò bá wo ibi tó máa gé sí, èékánná ẹ ti lọ, ọ ti fi ṣògùn owó. Òun ló dífá fẹ́lẹ̀ tí mo tún gbé wá yìí o. Bábà, ah, Ọlọ́run o, Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa nílùú Nàìjíríà o. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo àwọn èèyàn wa o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé fídíò yìí wá. Ẹ má wulẹ̀ jẹ́ kí n rojọ́, ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ fi etí ara yín gbọ́. Ẹ kàn wá ṣe nǹkan kan fún mi, mo bẹ̀ yín. Awareness ni. Ẹ̀yin náà, ẹ save life àwọn èèyàn. Ẹ sọ fún àwọn èèyàn yín nílé. Ìwọ tó bá ti lọ gẹrun lé barber, lọ ra clipper. Tó bá ṣe gẹrun ẹ tó, mú nylon dání, gbá irun ẹ síbẹ̀, kó gbé nǹkan ẹ lọ lé o, kó lọ ṣe bó bá ṣe lè ṣe, because ó ti dójọ́ o. A ti sọ fún yín pé 2024 yìí, ó máa dirty gan o. A ti sọ fún yín pé 2024 ó máa dirty gan o. New year, ẹ wọ àwọn fídíò tá a ti ń gbé wá lórí ìkànnì. Èyí tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe o. A ti gbé tọmọbìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé òwò ẹ̀ síta ní 2024 a ti gbé wá sórí ìkànnì náà ni. A ti gbé ti àwọn ọlọ́pàá tó fa wèrè justice tó ń lọ́yàn, a ti gbé wá. Mélòó mélòó mélòó. Èyí tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe, kẹ́ dẹ̀ tan notification bell yìí. Ẹ lè máa ṣe kíni, ẹ lè máa gbádùn program Lady K. Ó yá, ẹ bá ń gbójú ayọ̀ sókè.
Why you dey behave like this?
Na people hair.
Why you dey do like this?
Na people hair.
Why you dey do like this?
Na people hair, bro. You no fit do me anything. You no fit do me. You no fit do me anything. Na people hair be that. Guys, that's my barber.
Ṣẹ́gbọ́n.
That's my barber, guys. That's my barber.
Barber tó bá gẹrun.
That's my barber.
Ẹ máa wo tó ṣẹlẹ̀ o.
Which kind of this? Why you dey record me? Why you dey record me?
Wetin happen?
This thing wey dey do.
I go break this You dey mad?
Naija.
This thing wey dey
You dey craze.
Why you dey do
Ẹ máa wo tó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
I go think that they do better than so.
like this?
Wetin dey worry you?
Ó lẹ́tìkẹ́. Ẹ máa wò ó.
Oga, abeg na, Oga, abeg, Oga, abeg, Oga, na house I dey, Oga, abeg, Oga, abeg, Oga, abeg.
Àbí mi gbọ́ wá láti bẹ̀rẹ̀ ni?
Oga, abeg.
You dey hustle my hair.
Àti bẹ̀rẹ̀ náà ni.
Oga, abeg, Oga, abeg.
You dey hustle my hair.
Oga, abeg, Oga, abeg.
When they won't settle this thing now.
Ṣé ń gbọ́ sẹ́tù?
Carry that hair come.
Irun onírun.
Abeg now.
Gbogbo ohun tó ń gbọ́ bàbá ti gẹ̀ àtàwọn tó wà ládùúgbò tó ń gẹrun ládùúgbò lọ́wọ́ ẹ̀, bàbá dẹ̀ kó dẹ̀ ta fóbìnrin yẹn.
Abeg, Oga, abeg, Oga, abeg.
Ó dẹ̀ kó dẹ̀ ta fóbìnrin yẹn. Obìnrin olórí burúkú obìnrin wá ní kọ́sẹ́ẹ̀tì ẹ̀.
You dey give me money, abi? I capture everything for camera.
Ẹ máa wò mi ìfẹ́ ní copyright, mo ṣe máa ń fi àjásà sínú àwọn fídíò tí n bá play.
Bring my slippers. Give me my phone.
Abeg, Oga, abeg, Oga, abeg.
Wetin you dey use the hair do?
No settle this thing, Oga, abeg.
Wetin you dey use the hair do? Na me na you dey use joke.
Officer, abeg, officer, Officer, abeg.
Can you dey shame, yeah?
Officer, abeg, officer, abeg. Officer, abeg, Oga, abeg. Abeg, no worry, no do again. No worry.
Ẹ gbọ́ why they disgrace us.
All right, guys. Yes, yes, yo, it's your boy, Mr.
Ẹ máa gbọ́ bó ṣe ṣẹlẹ̀.
Kel Hute Ororo. So, guys, I'm outside here today, and I'm at this area where this you know Hausa people does their scrub and the rest of it. So, I learned that the guy that barbs my hair and some other person's hair in my area, all right, brings hair here to sell to a particular woman. All right. One of the boys that works with him told me that thing, that he doesn't know where his oga takes our hair
Ẹ bá wa máa ṣe ẹ àríkọ́gbọ́n ńlá lélẹ́yìí o. Ẹ bá mi jù sí gbogbo WhatsApp contact yín. Ẹ bá mi hashtag àwọn èèyàn, gbogbo èyí tẹ́lẹ̀ àwọn èèyàn sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, New Year la wà yìí o. Nàìjíríà dẹ̀ gbowó bàbá, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, gbogbo ọ̀nà ló fi ń wá owó gidi. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ láabi, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ta Pampers ọmọ kékeré, wọn lọ máa ṣalákìtàn àwọn àbókí. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ta pad nǹkan oṣù tó bá sọ sínú dustbin. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ta irun orí èèyàn. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa fa ọmú, fa imú, fa etí, fa ojú, fa abẹ́, fa gbogbo ẹ̀ o.
We've been waiting here for more than
2024, mi ò lè káyé ìṣẹ̀lẹ̀ láabi àti gbọ́rọ̀ yẹn tó ṣẹlẹ̀ with evidence video ní location 9.
Don't leave us But I want to wait to see when
A gbọ́ pé ìjọba fún yín lóúnjẹ ọdún. A gbọ́ pé ìjọba sọ wípé January yóò kí gbogbo ọmọ wọlé sí school láìsan kọ́bọ̀. A gbọ́ pé ìjọba wọn à ó máa ṣe o. Ẹ̀yin èèyàn, ìyà ń jẹ wá lù yẹ, ìyà ń jẹ wá.
Just wait with us, okay?
Ìyà ń jẹ wá.
Whenever he comes here, I want to start
Mo kó àwọn ọmọ lọ sí interview school lásán. Interview ni o, interview ni o, mi ò kó wọn lọ sí school o. Interview ni wọ́n lọ ṣe o. Àti ibi tó ti lọ ṣe interview lọ ti serve gbogbo àwọn ọmọ mi ní school bag.
I'm being skeptical. What is he doing with the You understand?
School bag, Biro, pencil, àtàwọn nǹkan tí ò tẹ̀ tó wúlò fún wọn, títí dórí àwọn notebook ńláńláńlá tó lè máa fi jot.
I want to know what he does with that hair that he goes with.
Interview ló lọ ṣe o. Ẹ mọ̀ pé lè fẹ́ education Nàìjíríà ẹ̀ lè fi wé tìlú èbò. Interview làwọn ọmọ yẹn ṣì lọ ṣe. Àwọn ọmọ yẹn wọ́n bí àpìdélé ni pé èé kí lélẹ̀.
Guys, that's my barber.
A gbọ́ pé wọ́n ti ṣe wẹ̀ fún yín January ọdún yìí ní Nàìjíríà o.
That's my barber.
Ẹnu ẹlẹ́wà yẹn yìí tẹ́ bá ṣe pariwo mọ́ Nàìjíríà, àwa máa já yín sí bó ṣe lọ́ọ̀lù òyìnbó. Irú ìgbé ayé ta fẹ́ kẹ́ gbé nìyẹn. Ẹ jẹ́ a máa gbádùn àwọn tarítarí, ẹ jẹ́ a máa gbádùn ẹ lọ. Ẹ jẹ́ dákẹ́, ẹ má bínú pé mo fàjásà sí i. Ẹ jẹ́ a máa wò lọ.
Guys, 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 I dey post this guy. Ish, Baba. I dey. Wetin dey happen?
Nothing everywhere.
Aboy, hold this thing for me. Wetin dey happen? Wetin you give that woman?
So na my sister, just go greet her.
Ṣé gbọ́?
Baba, come.
Relax na.
Baba, come, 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 bro, come.
I dey go shop. I don't
You get wetin I dey hear, bro. If na wetin dey
Ṣẹ́gbọ́n, I no lock shop, I dey go shop. Irun tó sọ ìyàn sáré gẹ̀ ló sáré tún palẹ̀ mọ́ ló lọ gbé fún woman yẹn.
Make we go see that woman.
You wan go see my sister?
Yes, I wan see her. Why you come see your sister? Why you come see your sister for this kind place?
Which kind thing be this? Let me go where I dey go.
Why you come see your sister for this kind place? Why you wan see your sister for this? Oh boy, make sure say they record this thing. Why you go see your sister for this kind? Oh boy, wait. Na you dey barb my hair, and I'm careful about it. I'm very careful about it. Oh boy,
I go bring that phone. I tell you, I go bring that phone o.
See, Where you?
I dey tell you now.
Where you?
Leave me, leave me.
Oh boy, na you dey barb my hair. Na you dey barb my hair.
I no fit barb your hair again. Me, I no fit barb your hair. Wetin dey worry you sef? Leave me, John. Leave me, John. Wetin dey worry you sef?
Na you dey barb my hair.
I no fit barb your hair again. You no dey pay me.
Madam, wetin
Which one be your hair?
I don't understand why you dey ask that kind question.
No follow am talk. Dey go.
Wetin be this thing?
No follow am talk.
Oh boy, I know where you dey stay.
I know your parents. I know everything about you.
I no fit barb your hair. Wait, wait, wetin dey here sef?
You just where the money wey that woman give you? I saw everything. I captured everything on camera. Everything wey the money, everything wey that woman give you so.
Me go bring this phone.
You dey make I come.
I go bring this phone. I tell you now.
I should come.
No dey record me again o.
Guys, the woman dey, I should come. I should come. I should come and do what? I should come and do what?
Me no understand.
Bro, na you dey barb my hair. I know everything about you.
Wait, wait, so wetin
Na you dey barb my hair. And you dey barb plenty people hair.
I no understand. Wetin you know about me?
Ṣé ẹ gbọ́?
Where the money wey the woman give you?
Ẹ máa wọ́n, ó sì máa bẹ̀bẹ̀ o pé káwọn settle ẹ̀.
Leave am, leave am. You no do me anything.
Oh boy, come.
Leave my bag. Me no dey understand.
Come na, come.
Leave my bag now.
Wetin you dey fear? If
Bó bá jẹ́ nǹkan lẹ́nu, tó bá jẹ́kù, tó bá jù sílẹ̀ títì, àwọn tó fẹ́ jàjẹkù, tó fẹ́ máa jẹkù fi ṣògùn owó wá gbé.
Oh boy, Calm down.
Kí ló dé? Ìyá ni.
No worry, come.
Nígbà táwọn èèyàn ń jìyà lójoojúmọ́.
Wetin?
Gbogbo àwọn èèyàn ló ti sọ di iṣẹ́ olóògùn owó kalẹ̀ tán. Gbogbo aráàlú ló ti sọ dẹni tó ń ṣògùn owó.
You're giving me money.
You relax now.
No, you're giving me money now.
Ṣé gbọ́?
What I what?
You relax.
Bro, na my hair dey talk about it. Say make I
relax now. Relax, relax, calm down. No sef, you relax. You no be guy man.
Madam, as you can see, I'm recording you. This woman gave me money. This woman gave me record. I'm recording. This woman give me money for my hair.
Tell Oga me of this thing. Tell Oga me of this thing now. No be your, you wait see how far you come.
Why you recording me?
No, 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 I go follow and talk.
You wait, you wait.
I go follow and talk. I go follow and talk.
Relax.
See, Madam, This is an evidence.
no, you shouldn't add. I fit give you my own. You relax.
Why you dey give me? Why you dey give me money?
You wait, you wait, you wait.
Stop to record me.
Okay, you wan share your own money? Give me.
Collect, you collect, you collect. You relax, man. You relax. You relax.
Him dey give me more money, guys. No wahala.
Leave this camera now. Leave this camera.
Madam, take your money. I no need the money.
You leave this thing. I mean, see, I don't have my own. O.
I say I no need the money.
Relax, relax. I end this camera.
I no need the money.
You end this thing. Me dey
Bro, na you dey barb my hair, and you're the other people you're barbing their hair.
Na normal thing na normal thing wey people dey do. Na normal.
Wetin you dey use the hair? Madam, wetin you dey use the hair do?
Na hustling, na hustling. You relax.
Okay, fine. I don relax.
Calm down.
No worry. I promise you say I go delete this video for your presence. No, no, no. But I go delete am.
Delete am.
But one thing I wan know. Wait na, I go delete am. Madam, tell me. Wait, wait. Madam, wait.
Shey me dey keep my hair for here since you dey look at you see the thing na joke. Me say me we dey bring this phone, you no hear wetin I dey talk.
Wait, wait.
So why the camera?
Ẹ bá wa share o.
Dey hear wetin we dey talk.
Àwọn pálábá ségi.
Alpha, I go delete everything.
Àṣírí tú. Àṣírí bábà tí ń ta orí.
Make I see the thing first.
You leave am na.
Make I see am first.
This thing you fit carry this thing go do
You no know wetin dey inside.
Madam, make I see am na. Make I see am.
No just dey confused.
How you even tell us na hair even dey inside
sef? Na hair na dey inside.
Make I, if no be hair, make I see am na.
How you tell us na hair dey inside?
Make I see am.
Alpha, relax na. Alpha, you relax.
Ìgbà tí táwọn sójà bá máa dé sí tó máa kó lúlù fún wọn á jẹ́wọ́. Ẹ bá ń gbọ́wọ́ lé.
I go take money. Madam,
Leave this.
Camera come. Camera come.
Why you dey do like? Why you dey Why you dey do like this?
See am. Na people hair o.
Why you dey do like this?
Na people hair.
Why you dey do like this?
Na people hair, bro. You no fit do me anything. You no fit do me. You no fit do me anything. Na people hair be that.
Ṣé ń gbọ́?
Na people hair be this. Na people hair be this. Na people hair be this. Wetin you wan use am do? Wetin you wan use am do?
You no dey hustle.
Wetin you wan use am do?
You no dey hustle. You no dey hustle.
Wetin you wan use am do?
You no dey hustle.
Okay, me I no dey hustle.
You no dey hustle.
You no dey hustle.
You no dey hustle.
Ṣé ń gbọ́?
You dey hustle my hair.
Wetin dey your head?
Ìwọ ni wo ló fi hustle?
Eh? Wetin dey your head?
You hustle my hair.
Wetin dey your head?
You hustle my hair.
Naija.
Bro, I no expect this kind thing from you.
Go do wetin you wan go do. Go do wetin you wan go do. I no
No, go do wetin I wan go do.
Anybody dey see you, anybody dey follow you.
Mama, relax. Nobody see me. Nobody see me. No know how this guy. This guy, this guy.
Guys, wanna see their faces. See their faces. See their faces. Bro, calm down.
Calm down.
Calm down. Wetin I wan use this money do? Wetin I wan use this money do? Oh boy, see.
I no understand.
Anything wey you dey do in my head, show this thing.
Alpha, forget, no level.
Anything wey Calm down.
Wetin you want, you go see am here. Tell you something.
You want my clothes?
This guy o.
You want my clothes?
Tell you o.
You want my clothes? You want my clothes?
That's what they
You want my clothes?
Hustle pẹ̀lú wọn onírun, ó ṣe fi mo rí ẹ hustle, tó fi mo rí gbogbo family ẹ hustle, ó wá jẹ́ wọn onírun. Ṣe lọ ṣe ẹ wo mentality Nàìjíríà, ó tún lẹ́nu sọ wípé hustle.
Something dey worry you.
Leave me, leave me.
Where are they?
Wait, wait, wait.
Abeg na, oga, abeg, oga, abeg, oga, na hustle I dey, oga, abeg, oga, abeg, oga, abeg.
Hustle pẹ̀lú wọn nírú.
Abeg, oga, abeg.
You dey hustle my hair.
Oga, abeg, na hustle I dey.
You dey hustle my hair.
Oga, abeg, oga, abeg.
You dey hustle my hair.
Oga, abeg, oga, abeg.
Na when dem wan settle this thing now, eh?
Wait, carry that hair come, carry that hair come.
Abeg, na wan settle this thing.
Oga, abeg, oga, abeg, oga, abeg. Abeg, oga, abeg, abeg, oga, abeg,
Ah! Ilé bábà tún ti ṣòro lọ o.
Oga, abeg.
Ẹ mọ iye àwọn orí tí wọ́n ti ta irun orí wọn. Ẹ mọ iye ẹni tí wọ́n ti ta irun orí ẹ̀ ní ìlú Location 9 láti pàṣẹ kó fẹ́ gé irun. Ẹlòmíì irun orí gígẹ̀ ló ti kàgbákò, ló ti dológo àná, ló ti dẹni tí òun gòlò.
Oga, abeg.
Wetin you dey use the hair do?
Wetin dey use the hair do?
Wetin you dey use the hair do? Eh?
Wetin dey use the hair do?
Settle wetin?
Settle wetin?
You dey give me 10,000. You dey give me 10,000.
No worry.
Eh?
When we reach there.
Una dey, you dey barb people hair.
So you dey go sell people hair?
No, no, no be say I dey Officer, abeg, mo settle this.
You dey sell people hair. No worry.
Make it. No worry.
Mo dey go, abeg. Mo dey go.
No one.
Abeg, mo Abeg, no vex.
I think blow me. You blow me.
Na joke I dey, abeg.
Thank God say everything dey camera.
Don't worry. You will see.
Thank God say everything dey camera.
Officer, abeg.
Don't worry.
Thank God say everything. Where my brother?
Don't worry.
I wan enter motor.
Officer, abeg. Officer, abeg.
Shebi?
Officer, abeg.
Everything dey.
Officer, officer, abeg. Abeg, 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 abeg. Officer, abeg.
Na me like
You wan run?
No worry. Officer, abeg.
Hold this thing.
Abeg, leave this video, abeg.
Why you dey do like this? For everything wey I beg you, why you dey do
Ṣẹ́gun ọ̀pọ̀ everything wey I beg you lórí irun oníwọ̀n ò ṣe fá irun orí títí ẹ kó lọ tà á. Ó wá ní ọ̀pọ̀ all the beg wey I beg you. Ẹ̀yin èèyàn, ṣe ti níbi tí ìṣẹ́ àti ìyà tó bá àwọn èèyàn múlẹ̀ tó ní ìlú Nàìjíríà, tó sọ àwọn èèyàn di ológun owó, tó sọ àwọn èèyàn di ṣẹ́ṣóṣẹ́ṣó ní ìlú Nàìjíríà. Ṣe ti rójú ayé lóde? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ní 2024, irun èèyàn mélòó lẹ́mọ̀ tí wọ́n ti tà ní 2023? Àwọn tí wọ́n ta irun wọn, kí ni wọ́n fi irun wọn ṣe? Kí ló máa ṣẹlẹ̀ sáwọn ẹni yẹn? Gbogbo ìṣẹ̀dá tó wo fídíò tó ṣí ẹ̀, òṣẹ̀dá yóò ní gbàbọ̀dẹ̀ tọmọtọmọ, ìṣẹ̀dá àwọn ọkọ yóò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá ìyàwó yóò ní gbàbọ̀dẹ̀. Ẹ̀kọ́ dédé rí pé tó ti lówó dẹni tí ò lówó mọ́, a wá bẹ̀rẹ̀ sí ní sá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ rí pọ́nmọ́ mi láti kékeré ẹ̀ ló ti dẹni tó máa máa ṣe kiri, tó máa máa ṣiṣẹ́ bí erin, tó máa máa jẹ̀jẹ̀ léré. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti lo ohun ẹ̀ nílé bábà, wọ́n ti lo ohun ẹ̀ nílé bábà. Kí ló dé? Ìlú òyìnbó, àwọn èèyàn kò máa ń rò bóyá àwa ta wà ní diaspora má sàsọdùn ni. Thank God ẹ̀ lè bú èmi wípé àkọ́kọ́ rí ọlá mi nílùú òyìnbó tí mo wà yìí, kí ìdẹ̀ tó wá sí ìlú Nàìjíríà yìí, ìlú òṣì, ìlú ìbànújẹ́ yín ni mo ti máa ń ròyìn bí ìlú tí mo wà ṣe rí. Kì í ṣe àkọ́kọ́ rìnrìn àjò ògo tèmi rè. Bẹ́ẹ̀ bá dẹ̀ lákọ̀ọ́kọ́ lọ lóyìnbó, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà tiẹ̀ lọ, kẹ́ lè mọ̀ pé yà ń jẹ yín ní Nàìjíríà. Ẹnu ọ̀nà tá báyìí ló máa gbé pad, Pampers, gbogbo ẹ̀ ló máa dì sí nínú láìlọ́ọ̀nù tó máa wá bẹ́ẹ̀ pack ẹ̀, wọ́n lọ kó dànù nìyẹn. Kò sẹ́ni fẹ́ fi ṣògùn owó. Ẹ gbọ́, kò sẹ́ni tó fẹ́ fi ṣògùn owó. Ṣùgbọ́n ní Nàìjíríà, Nàìjá, tó bá ṣeé ṣe fún wọn gan ni, tó bá ti kọjá lára báyìí, wọ́n ti sí ojú, wọ́n ti mọ̀ pé òun ṣe nǹkan oṣù lọ́wọ́. Nǹkan oṣù tó wà ní ẹ̀yẹ wọ́n nìdí ẹ̀. Ah, God bless my country, Yoruba nation. God bless Canada. God bless Canada. God bless Yoruba nation. Tó bá rìn lọ báyìí, tó gbé báàgì ẹ, wọ́n ready àti fi òrùka kó fi gbá ẹ̀ǹdì báyìí. Tó bá ti lè fòrùka gbá ẹ̀ǹdì báyìí, wọ́n ti tap nǹkan oṣù tó ń ṣe lọ́wọ́ nìyẹn o, wọ́n ti mú lọ ní Nàìjà. Tó bá ṣeé ṣe fún wọn gan, kí wọ́n fi nǹkan sẹ́nu báyìí ní títì, kó fi sọ fún, ó yá, tẹ̀lé mi ká lọ, pad tó wà ní ẹ̀yẹ wá lọ yọ fún mi, wọ́n máa gbà ó. Wọ́n máa wá fresh blood, wọ́n máa wá ẹ̀jẹ̀ virgin, wọ́n máa wá ẹ̀jẹ̀ nǹkan oṣù àkọ́kọ́ ṣe, wọ́n máa wá nǹkan oṣù. Kábíyèsí o, ẹ̀yin ọmọ Yorùbá tata, ẹ jí, ẹ má sùn. Kí ló gbògo lọ́wọ́ ẹ̀yin tẹ takú tẹ ní wọ́n Nàìjíríà lẹ fẹ́ kó sí? Bábà ti ta àwọn orí yín ni wọ́n ti fi ṣògùn owó. Èyí tí wọ́n ta àwọn orí ẹ̀, wọ́n ti ta Pampers ẹ̀ kékeré. Èyí tí wọ́n ta Pampers ẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti ta pad díẹ̀.
Òun ló lè jẹ́ kẹ́ takú pé Nàìjíríà lẹ fẹ́ kú sí. Òun ló lè ní kẹ́ sọ pé àfi dandandandan wọn Nàìjíríà ni. Nígbà tí Nàìjíríà ń finish ayé yín, tó ń bogo yín jẹ́, tó sọ yín dẹni tí ò lógo, ó sọ yín dẹni tó ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ̀ lérí. Ẹ̀rí àwọn àbókí, àbókí ń bá wọn ta Pampers. Yorùbá kò ní lọ sí ìlú ẹ̀ kó lọ ṣa Pampers o, kò ní lọ sí orí àkìtàn ní ìlú ẹ̀ kó lọ ṣa pad o. Á wá sí ilẹ̀ Yorùbá, á lọ sí ilẹ̀ Yíbò, á máa ṣa Pampers, á máa ṣa pad kiri, ó lọ tà fáwọn tó ṣoògùn owó. Àbókí náà ń bá wọn tà. Ẹ gbọ́, àbókí náà ń bá wọn tà. Same thing ní irun orí tí bàbá mi tí ò tiẹ̀ ń bá wọn sí nínú group yẹn, tó bá gbá irun onírun, tó kó sí dustbin, tó dì sí ẹnu ọ̀nà ìpòkè o, tákólẹ̀ bá ti wá káwọn gbé fún un. Ẹni tó máa wá gbé kì í ṣakólẹ̀ o, àwọn tó fẹ́ lo irun orí ló máa wá gbé. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jí, ẹ má sùn. Ẹ sọ fún àwọn èèyàn yín tó wà nílé kó ṣọ́ra o. Nàìjíríà 2024, ó máa hot bàjẹ́, ó máa ṣe kíni, ó máa lẹ́tìkẹ̀. Àní jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Another awareness lélẹ̀ bá ṣe rí bábà tó ń ta irun onírun bó ṣe tú, òun la mú wá fún yín o. Orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ ni. Wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ lómi ṣe gbogbo ẹ̀yin ìyá ẹ̀yin bàbá mi. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, ẹ̀yin tẹ́ fẹ́ lo cream tó dáa, iléeṣẹ́ Danari Skincare nílùú UK, àwọn ni wọ́n ṣe olúgbọ̀wọ́ cream tó dáa àti ọṣẹ ìwẹ̀ tó dáa. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare ní ìlú UK. Ẹ̀yin tẹ́ bá fẹ́ treat diabetes, ẹ fẹ́ treat jẹ̀díjẹ̀dí, manpower, high blood pressure, rheumatism, flat tummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn iléeṣẹ́ kiri wọ́n mú yes. Ewé àti egbògi ló ń lò, kì í ṣe chemical, kì í ṣe drugs o. Egbògi àgúnmu àtàgbo òun ni. Dánwò ló bí ọkẹrẹ. Ẹ dánwò kẹ́ mọ̀ pé rere lolúwa, kẹ́ mọ̀ wípé àwa la sọ nǹkan nù. Ọlọ́run fún wa ní nǹkan ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run fún wa ní nǹkan ní Áfíríkà, Ọlọ́run fún wa ní ewé àti egbògi, Ọlọ́run fún wa ní àjídèwé. Àwa la mọ̀ lò tó jẹ́ wípé a máa máa look young ni, àní darúgbó. Tó jẹ́ pé gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tí ẹ gbádùn ara yín lórí bẹ́ẹ̀dì dáadáa, ẹ máa gbádùn ara yín dáadáa. Gbogbo ẹ̀yin tí diabetes yọ lẹ́nu tó máa disappear tẹ́ni gbúrẹ́ mọ́. Any country tẹ́ bá ti wà, iléeṣẹ́ tí ẹ̀ máa bá yín send ẹ̀ síbẹ̀. Ẹ pè mí lórí WhatsApp, or kẹ́ text mi, máa send phone number wọn sí yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, America, tí ẹ fẹ́ send owó sílé, ẹ jọ̀ọ́, patronize mi. Ìyà ò ní jẹ yín, bí ò ní pa yín o. Ẹ lọ download Lemfi app, ẹ wá lo referral code mi tẹ́ ń wò lókè pátápátá fídíò yìí, kẹ́ fi send owó sílé, kẹ́ gba bonus. Tí ẹ bá send owó láti America, ẹ máa gba $20 bonus. Tí ẹ bá send owó láti Canada, ẹ máa gba $30 bonus. Ṣé wá rí exchange rate yẹn? Wàláì, kò sẹ́lẹ́gbẹ̀, ó ń gbé body, ó ń sa eré ni. Dọ́là yẹn kò ṣeré rárá lọ́wọ́ tá a wà yìí. And ẹ máa máa rí exchange rate yẹn, ẹ máa máa rí bí iye tó wó bá jẹ́ every blessed day. Ẹ máa máa rí lórí app yẹn tẹ́ bá ti download ẹ̀. Ẹ̀yẹn download ẹ̀, kẹ́ wá confirm ẹ̀, kẹ́ wá ìyẹ̀wò sáwọn ẹ̀tẹ́ ló tẹ́lẹ̀, ẹ rí i pé yes, ó yàtọ̀, the difference is clear. Bákan náà dẹ̀ ni tẹ́ bá ti download ẹ̀, iye tẹ́ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe as first transaction yìí tẹ́ máa fi gba bonus yìí, ẹ máa rí bẹ́ẹ̀, just small money lẹ́ máa kọ́kọ́ transfer. Lẹ́yìn yẹn, ẹ gba $30 bonus, ẹ gba $20 ní Amẹ́ríkà. Bó ṣe rí nìyẹn, ojú òní tiwa. Referral code mi lẹ́wọ̀ lókè pátápátá yẹn, Lemfi app. Ẹ̀yin tẹ́ bá wá get orúkọ app yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú kínní. Àní ṣìrìn wọn, àní ṣìṣe o. Ìṣẹ̀dá gbogbo wa ò ní gba àbọ̀dè tọmọtọmọ. Ẹ ṣé gan. Á tún máa fi àyà àti ìdùnnú pàdé. Ẹ wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Àjọ máa ṣe kíni, àjọ máa ẹ Bible sọ, ó ní etí làwa ó máa fi gbọ́, ojú làwa ó máa fi rí. Búburú kan kò ní ṣubú lu èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní ọdún tá a wà yìí àti títí láéláé. Àmín. Ó dàbọ̀.